Wọ wàhálà tuntun, ọkọ ẹ̀ tó fọ́bìnrin míì lóyún síta lókè ìṣòro ẹ̀. Títí di àkókò tí à ń kọ́ròyìn yìí jọ, kò sẹ́nìkan tí ó mọ èyí tí í ṣe òótọ́ nínú ìròyìn ọ̀hún pé ọkọ òṣèrébìnrin nni Tóyìn Abraham, Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Ajéyẹmí, ti fún obìnrin kan lóyún síta kó tóó di pé ó ṣègbéyàwó alárinrin ńlá kan pẹ̀lú Tóyìn Abraham. Fídíò oníṣẹ́jú díẹ̀, video clips kan tí ó wà níta báyìí ní arábìnrin kan tí kò sẹ́ni tó mọ orúkọ rẹ̀ rárá ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Tóyìn Abraham pé kí ó jọ̀wọ́ ọkọ òun tí í ṣe Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Ajéyẹmí sílẹ̀ fóun, kóun lè bí ọmọ inú òun láyọ̀ àti àlàáfíà báyìí. Arábìnrin náà ní láti nǹkan bíi ọdún 4 sẹ́yìn báyìí lòun ti ń ru oyún inú òun yìí kiri tóun kò rí bí, àti pé gbogbo ibi tí òun bá dé pátá ni wọ́n ń sọ fóun pé àfi kí ọkọ òun, Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Ajéyẹmí, tó fún òun lóyún náà padà wàá ṣègbéyàwó pẹ̀lú òun nìkan ló kù báyìí. Arábìnrin náà ní gbàrà tí òun lóyún fún Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Ajéyẹmí ló ti gbàgbé òun fún Tóyìn Abraham, tí ó ti ṣe bẹ́ẹ̀ lọ ṣègbéyàwó alárinrin pẹ̀lú Tóyìn Abraham, tí kò sì wo ibi tí òun wà rárá mọ́ láti ìgbà náà báyìí. Lára ohun tí arábìnrin náà sọ ni pé kò síjà kankan láàrin òun pẹ̀lú Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Ajéyẹmí tí í ṣe ọkọ Tóyìn Abraham ṣáájú àkókò kí ó tó pàdé Tóyìn Abraham.